Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Asamusu tẹ́jìrì alamadari wàláìlò yẹmúdé máa nàárì wálé máa ojú ya ti ga alálẹ́bẹ̀ hárì lẹ́kọ̀ọ́ lè yọ àlẹ́ máa ta dábàá.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Anúrò yá sí ọ alálẹ́gọ́sọ́ ni wálé máa ò yá jẹrẹ mí nálẹ̀ òyò ni wà tọ́ èrò tá a ṣe àdó bẹ́kò lè ní bẹ́kò lè lé ní àṣà máa tọ́ ha.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Òkè àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kọ́lọ́mbà kẹ́, kọ́lọ́mbà gẹ̀.
Àmín.
Àti gbogbo àwọn tí wọ́n jọ ṣèjọba ẹ̀sìn lápapọ̀. A fi tí wọ́n ṣàdúrà fún gbogbo àwọn àlùfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Ọlọ́run bá ṣàánú wọn.
Àmín.
Àwọn tí wọ́n ti lọ bá ṣe sàárè nírọ́dọ̀ mi rí àdìjánà fún wọn.
Àmín.
Àwọn tó ṣẹ́kù náà àwọn àlùfáà, Ọlọ́run dákun mọ́sà bá ṣàánú wọn.
Àmín.
Bàbá ìmáàmù Ẹ̀gbá tòní, kọ́lọ́n lọ́rọ̀ ẹ̀mí wọn fún wa. Bàbá ìmáàmù Yunus Kẹ́hìndé, kọ́lọ́n lọ́rọ̀ ẹ̀mí wọn fún wa. Gbogbo àwọn agbárí, gbogbo àwọn àlùfáà wa tó ṣẹ́kù náà Ìsìláàmù, kọ́lọ́n lọ́rọ̀ ẹ̀mí wọn fún wa. Àwọn òbí wa tá àtàrà wọn jáde, kọ́lọ́n wọn yọ́nú sí wọn. Àwọn tí wọ́n ti lọ bá kí wọn bá gẹ̀ wọn bá ṣe sàárè nírọ́dọ̀ mi rí àdìjánà fún wa Ọlọ́run. Gbogbo àwọn tó wá ṣẹ́kù náà àwọn òbí wa, Ọlọ́run má jẹ́ àtàrà wọn kọ́ lọ́lọ́run. Láàfin jọmọ àdùnnú wájú wọn, kọ́lọ́n dálé wa lọ́wọ́ Ọlọ́run. Àfi tí wọ́n ṣàdúrà fún gbogbo àwọn àlùfáà wa tá a jọ ń ṣètò látọ̀rí àwọn àlùfáà wa Adam àti gbogbo àwọn àlùfáà wa àti gbogbo àwọn sùyúù tí wọ́n ń bẹ níjókòó. Ọlọ́run bá ṣe dáadáa fún yìí o. Ọlọ́run jẹ́ ẹ̀bà níbi tí gbé lérè. Gbogbo àwọn òmù lápapọ̀, kọ́lọ́run gbàdúrà wọn. Gbogbo àwọn Àbú lápapọ̀, kọ́lọ́run gbàdúrà wọn. Gbogbo àwọn ọmọ ẹ̀ lápapọ̀, kọ́lọ́run jẹ́ soríire. Kọ́lọ́run wá yọ́nú sí wa wọlá aláwọ̀láwàlá kúwàtà.
Illa billahi al-aliyyil azim.
A máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ànábì wa Sọ̀háìbù nínú Suratu Suarai tí àwọn ìjọ rẹ̀ tí wọ́n ti pè ní onírọ́, tí wọ́n sọ wípé ní ìwọ Sọ̀háìbù ó jẹ́ nǹkan kan, tí a sọ wípé ní wàmà a'udhu billahi minash shaitani rajim wàmà anta illa basarun misluna wa in nasunuka laminal kasibin.
وما أنت إلا بشر مثلنا وإن نظنك لمن الكاذبين.
Wọ́n sọ fún ànábì wa Suhaibu
Alayhi salatu wassalam.
A rí wípé ní nínú ọ̀rọ̀ burúkú tí wọ́n sọ jáde lẹ́nu látara wípé ní ànábì wa Suhaibu Ó sọ fún wọn wípé ní kí wọ́n má dín òṣùwọ̀n kù má gẹ́gẹ́ bí ara Nàìjíríà.
عليه الصلاة والسلام.
Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí wọ́n ṣe, nǹkan ṣoṣo tí wọ́n ṣe tọ́lọ́wọ́n ọba fi pa wọ́n rẹ́ ni wípé ní wọ́n ń dín òṣùwọ̀n kù nù ń ta sì sọ fúnra wa wípé ní látara dín òṣùwọ̀n kù yìí lọ́lọ́run fi sọ odidi súrà kankalẹ̀ pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wailun lil mutaffifin.
الذين إذا اكتالوا على الناس يستوفون.
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
ألا يظن أولئك أنهم مبعوثون
ليوم عظيم.
يوم
Súrà kan kalẹ̀ ká lè bá a máa bọ́lọ́wọ́n ọba ò ṣe dunnú sí ká máa yanra wa jẹ, torí ìyanra ẹni jẹ ní máa dín òṣùwọ̀n kù nígbà tó bá jẹ́ sí wípé ní ọ̀tọ̀ ní pẹ́rẹ́gì tá a fi rà á, ọ̀tọ̀ ní tá a wá fi ń tà padà. Ọlọ́run wá ṣépèlé gbogbo àwọn dín òṣùwọ̀n dín òṣùwọ̀n kù.
ويل للمطففين.
Ọlọ́run ní ìbínú Ọlọ́run, ègbé Ọlọ́run tí ń jẹ́ àlùbáríkà Ọlọ́run kó yọ kúrò lọ́dọ̀ àwọn tí ń dín òṣùwọ̀n kù.
الذين إذا اكتالوا على الناس يستوفون.
Ọlọ́run nígbà tí wọ́n bá wọn òṣùwọ̀n yín níbi tí wọ́n ti ra ọjà wọn, àwọn àkún kẹ́kẹ́kẹ́, wọn àfàyà gbé, wọn á fi gbogbo nǹkan gbé lọ́dọ̀ ibi tí wọ́n ti rajà yìí jáde.
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
Ṣùgbọ́n gbà tí wọ́n bá fẹ́ ta síta, tí wọ́n bá ta níye tí wọ́n fẹ́ ta, profit ti wà lórí ẹ̀ tẹ́lẹ̀ fún wọn, wọ́n wá fẹ́ ta síta, wọ́n bá tún yọ kùkú nínú ẹ̀. A máa ń ṣe nǹkan yìí látara òṣùwọ̀n scale, wọ́n ń ṣe nǹkan yìí látara àwọn òṣùwọ̀n pẹ́rẹ́gì, òṣùwọ̀n aláfàbọ́ wọn, látara òṣùwọ̀n fọ̀pá wọn. Gbogbo ẹ̀ ni wọ́n ti ń lu jìbìtì tá a ti yànra wa jẹ. Inú Ọlọ́run ọba òdò sí.
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
Ìgbà táwọn ọba ta ọjà ní síta padà, wọn á wá dínkù fẹ́ tí wọ́n fẹ́ ta fún.
ألا يظن أولئك أنهم مبعوثون.
Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n ń ṣe léyìí, èrò wọn ní pọ́lọ́wọ́n ọba ò ní padà gbé àwọn dìde lọ́jọ́ gbéǹde àlìkèyàmà.
ليوم عظيم.
Ọlọ́run ní àlìkèyàmà tẹ́ rí yẹn, àlìkèyàmà tẹ́ rí yẹn, ọjọ́ tó máa tóbi ni.
ليوم عظيم.
Ọjọ́ tíṣẹ́ ni ò ṣe é sá fún, ọjọ́ tó jẹ́sẹ̀ wípé ní ẹnìkan ò rí bí bọ́mọ́lọ́n lọ́wọ́, ọjọ́ tọ́lọ́run ó tú gbogbo ṣẹ́ wa wò, ọjọ́ tó jẹ́sẹ̀ wípé nígbà tọ́lọ́run bá tọ́ bọ́sẹ̀ wa nínú súrà mi, ọlọ́nígbà bá tọ́ ṣe tá a bá tọwọ́ bọ́sẹ̀ àwọn ọmọ ènìyàn, wọ́n á sọ fọ́lọ́run wípé ní èyí tá a tó fi ṣàwàdà ó tó kọ́ ni àwàdà lásán láfẹ́ léyìí ṣe. Ọlọ́run alóhùn ò gbélé ayé kalẹ̀ pẹ̀lú àwàdà, òun ò sì gbélé ayé kalẹ̀ pẹ̀lú mẹ́ẹ̀dín, òun ò sì gbélé ayé kalẹ̀ pẹ̀lú kẹ́ lọ síranù ń bẹ́ẹ̀. Ó ní pọ́pọ́sì tí mo fi ní ẹ lọ sílé ayé, nítorí wípé ní Ọlọ́run ọba ọba àlékè ọlá a ti rò wípé ní kákírun lásán ní báadà, kágbàwẹ̀ lásán ní báadà, ká lọ sí hajj ńlá pè ní ìbáadà, ká yọ sàkánú owó wa ìyẹn la pè ní ìbáadà, ká máa kọ́ mọ́sálásí káàkiri àpè gbogbo àwọn yẹn ní ìbáadà. Ìbáadà ní gbogbo àwọn yẹn látara ṣẹ́ ṣíṣe ìbáadà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìṣe dáadáa sí ọmọnìkejì, ìmálu ọmọnìkejì ní jìbìtì, ìmájàmbá ọmọnìkejì, ara àbádà ni. Nítorí pé Ọlọ́run ọba ọba àlékè ọlá ò ní sọ ọ̀rọ̀ àwọn tọ́gbọ́ Ọlọ́run ọba gbọ́ bá ti sọ ní òfìsẹ́ rẹ̀ kún pé ilá ladínà àmàna wà mí ló sọ̀lẹ̀ ààt.
وعملوا الصالحات.
Bọ́bá ti ń sọ̀rọ̀ àwọn pé ti ń sọ̀rọ̀ àwọn tọ́gbọ́ Ọlọ́run ọba gbọ́ ni ó máa sọ̀rọ̀ ọ̀sẹ̀ rẹ̀ pẹ̀lú ẹ̀. Ìyẹn ní pé ní látara ṣẹ́ ṣíṣe, látara ọjà títà, à ń ṣe bá dà, à ń ṣe ìjọsìn látara ẹ̀.
ألا يظن أولئك أنهم مبعوثون.
Ọlọ́ni gbogbo àwọn tí ń ṣe léyìí wọ́n ṣe bí Ọlọ́run ọba ò ní gbé àwọn dìde ní.
ليوم عظيم.
Ọlọ́run lọ́jọ́ tá a gbé dìde yẹn, ọjọ́ tó tóbi ni.
يوم يقوم الناس لرب العالمين.
Ọlọ́ni àtolówó, àtọlọ́lá, àti pírẹsidẹ́ǹtì, àti gọ́fúnọ̀, àtọba, àtàfà, àtàlájì, àti wòlíì, whoever tó rí ọjẹ́ nú ayé, gbogbo wa pátápátá.
يوم يقوم الناس لرب العالمين.
Gbogbo wa la dúró níwájú tẹ́ ìdájọ́ Ọlọ́run. Gbogbo wa la káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú Ọlọ́run. Ntọ́ mú Ọlọ́run tí ó sọ pé òun ó bi ànábì Ìsá léèrè yìí pé ṣé wo àti ẹ ló ní wọn ó pe Ọlọ́run ànábì Ọlọ́run nìyẹn o. Àwa táyọ̀ wá sá ànábì Ọlọ́run la fẹ́ kó gbà tá a fẹ́ múrí bọ́. Bọ́lọ́run ọba bá lóun ọ̀fẹ́ nǹkan kọ̀fẹ́ nìyẹn, ká jáwọ́ nú ẹ̀.
كلا إن كتاب الفجار لفي سجين.
Ọlọ́ni àwọn èèyàn wọn máa gbàwé wọn, ìwé tó jẹ́sẹ̀ wípé ní tẹ́lómi bá kàwé ẹ̀, Inú ẹlòmíì adùn. Ọ̀rọ̀ ọjọ́ àlùkìyámà dàbí ìgbà tí ọmọ ṣe exam tó fẹ́ gba result. Níjọ́ wọn á ní à lóníjọ́ ọjọ́ result, wọn á ní eégún ẹlẹ́kún àti eégún ẹlẹ́rìn ó jáde lónìí. Ẹni ó ṣe dáadáa nínú exam, ó ti mọ̀ pé ẹ̀rín lòun ó rìn. Ẹni ó sì ṣe ń tó kù díẹ̀ káàtó, tó mọ̀ wípé ń ṣe ló ń tara àwọn jẹ, ó ti mọ̀ wípé ńgbọ́ ọba délé, orin ní ọkọ̀ délé pé ìyá mọ páàsì ẹran ló fi káàdì mi jẹ. Orí ọ̀wá ṣe kọ wájú Ọlọ́run lọ́jọ́ yẹn. Orin ò ṣe é kọ níwájú Ọlọ́run lọ́jọ́ yẹn. Eléyìí ni àwọn aràn ní ànábì wa Suhaibu alayhi salatu wasalam ní sọ fún àwọn àjọ rẹ̀ wípé ní kí wọ́n má dé òṣùwọ̀n kù mọ́. Àwọn ní a pè ní àwọn àṣẹ ààbòlẹ̀ àìkọ́tù. Àṣẹ ààbòlẹ̀ àìkọ́tù yẹn ni àwọn àràn ibi tí igi méjì ti lọ́ papọ̀ mọ́ra wọn, ìlú tí igi méjì ti lọ́ papọ̀ mọ́ra wọn ní jẹ́ àṣẹ ààbòlẹ̀ àìkọ́tù. Àwọn yìí ní ìlú tí ànábì wa Sálíhù tó ti jí sí Ọlọ́run. Àwọn yìí ní ìlú tí ànábì wa Sálíhù tó ti sọ̀rọ̀ Ọlọ́run. Àwọn àrán yìí ní ànábì wa Sálíhù ló jí sí Ọlọ́run ọba fún. Àwọn àrán àṣẹ àbọ̀lẹ̀ àìkọ́tù yìí, ó ní ànábì wa Sálíhù ló sọ̀rọ̀ Ọlọ́run ọba fún pé kí wọ́n má dín òṣùwọ̀n kù mọ́, kí wọ́n má jàǹbá àwọn èèyàn mọ́, kí wọ́n má pa àwọn èèyàn lẹ́kún mọ́. Ó lọ sọ fún wọn. A rí wípé nínú tí wọ́n sọ fún ànábì wa Sálíhù, ànábì wa Sọ̀háìbù, nínú tí wọ́n sọ fún, nínú ọ̀rọ̀ ẹnu tí wọ́n sọ fún wọn ní wọ ànábì Sọ̀háìbù.
وما قالوا إنما أنت من المسحرين.
Ààrin kankan fi ọ́ wé ìwọ ànábì Sọ̀háìbù jẹ́ nítorí ẹ ti dàrú. Ànábì Ọlọ́run. Àwọn àgbàlagbà sì ni mo májá lẹ́yìn ọ̀nà tí n bá májá lẹ́yìn omi pé mi lọ bá kẹ́ bàbò. Ntọ́ bá sì ti mú èèyàn bú ànábì Ọlọ́run, ó ti sọ̀rọ̀ sọ́lọ́run. Ntọ́ bá mú èèyàn kọjá àlà lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, ó ti kọjá àlà lọ́dọ̀ Ọlọ́run. Ntọ́ bá mú àwọn èèyàn tó fi jẹ́sẹ̀ wípé ní wọ́n rí àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba bí wọ́n ti ti Ọlọ́run ọba lójúmọ́lẹ̀. Ìgbà tí wọ́n bá lè yanu lẹ́nu ara wọn tí wọ́n sọ wípé ní ànábì Sọ́ọ̀lì ọ̀jẹ́ nǹkan kan ju pé ẹni tọ́pọlọ ẹ ti yẹ lọ, ẹni ọpọlọ ẹ
المسحرين.
Ọ̀jẹ́ nǹkan kan ju pé ẹni tọ́pọlọ ẹ ti dàrú lọ.
وما أنت إلا بشر مثلنا.
Ọmọ ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà. Lágbájá ló lọ lè ké ẹni àjọ ń pín kọjẹ ládùúgbò ńgbà kan, ọwọ́ adé ní sí olóńfẹ́ máa sọ̀rọ̀ lọ́hùn fún wa. Abẹ́ wa gbà mí, wọ́n ti ẹ̀ ń pè é sí inú ẹ̀ ń dùn ṣé wo ó kọ́ ní mọ̀ pé ẹ ò sì ní jàǹbáríkà àwọn ẹni Ọlọ́run lára ẹ̀. Ṣé báwa la bí ẹ̀yà máa bímọ tí ó jù lọ, ọpọ́n sí Ọlọ́run lé lára ẹ̀ ni. Ọkọ pọ́n sí Ọlọ́run tó bá mà pọ́ lọ́n gbà fún ìyàwó ẹ̀, yọ pọ́n sí Ọlọ́run lé lára ìyàwó ẹ̀. Ìyàwó náà ó sì pọ́n sí Ọlọ́run lé lára ọkọ tọkọ bá gbà fún. Bẹ́ẹ̀ náà làá máa pọ́n sí Ọlọ́run lé lára ọmọ tá a bá mà pọ́ lọ́n gbà fọmọ yìí. Ọmọ náà ó sì pọ́n sí Ọlọ́run lé lára bàbá ẹ̀. Ẹ̀ ń tó bá ti kùnà láti má palẹ̀ yọ padà jẹ̀bi wájú Ọlọ́run. Irú tọmọ Nóà àtìyàwó ẹ̀, wọn ò pọ́n sí Ọlọ́run lé lára ànábì Ọlọ́run, wọn fi rí bínú Ọlọ́run. Àwọn ará Ṣùáìbù yìí náà ọ̀pá sí Ọlọ́run lé lára Ṣùáìbù, wọ́n sọ wípé
وما أنت إلا بشر مثلنا.
Ìwọ ànábì Ṣùáìbù, ọ̀jẹ́ nǹkan kan ju pé ẹ̀dá abara bíi tí a ní ọ́, àjọ ń jókòó nù kíláàsì ní má wíwí kuwì fún àmà.
وإن نظنك لمن الكاذبين.
Ẹni àjọ ń jókòó mítìn, ẹni tó jẹ́ pé àjọ ń jókòó mítìn ní tí ìrọ́rọ̀ sọ ní ọ̀ á máa sọ pé Ọlọ́run sọ nǹkan kankan. Àáròpá àgbà sí ọ lẹ́nu. Ẹ lè jọ jókòó, ẹ lè jọ jẹ́gbẹ́. Ipò tiẹ̀ níwájú Ọlọ́run lè ti ga ju tiẹ̀ lọ. Alọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run jura wa lọ. Anípò lọ́dọ̀ Ọlọ́run jura wa lọ. Aláàyè lọ́dọ̀ Ọlọ́run jura wa lọ. A sì ní gbígbà àdúrà lọ́dọ̀ Ọlọ́run jura wa lọ. Ètò Ọlọ́run ọba bá wa fi sóńkálukú lọ́sọ̀ọ́ ká gbà látara ẹ̀. Ètò Ọlọ́run bó lágbájá rí mọ́ gbà fún. Ètò Ọlọ́run bó tàmàdórí mọ́ gbà fún. Ọlọ́run a máa sọ pé kọ́ máa ké ojú àfa lọ gbà mí, bá àfa ni ọba gba sí Ọlọ́run lára ẹ̀, ó padà kàbùkù. Ọlọ́run a máa pé kọ́ ọmọ ojú tíṣà lọ tí tíṣà ọba gbà fọlọ́run látara ẹ̀, yọ padà kàbùkù. Ọmọ sí a sì máa jọ̀gá lọ ń gbà mí, yọ gbà fọlọ́run ní. Àwọn ará Ṣùáìbù sọ wípé ní wà máa ń ta ìlà bá sárúmi sílùú náà.
Wa lọ jẹ́.
وإن نظنك لمن الكاذبين.
Wọ́n ní àti ẹ̀ ń gba lérò lọ́dọ̀ wa wípé òpùrọ́ ni ìwọ ànábì wa Suhaibu, pé onírọ́ ni ọ́.
فاسقط علينا كسفا من السماء.
Ṣé ẹ mọ̀ pé ẹni Ọlọ́run bá pè lẹ́ni ìyà fúnra ẹni ọmọ wáyà káàkiri. Fúnra wọn ní abẹ́ lọ́run ìyá o. Fúnra wọn sì lẹ́ńtọ́ bá pe soso a máa rí soso. Fúnra wọn ní a sọ fún ànábì Sọ́ọ́líù wípé ní.
فاسقط علينا كسفا من السماء.
Tó bá jẹ́sẹ̀ wípé òjíṣẹ́ Ọlọ́run ọba ni ó sọ pé kápá kan kọ́ ya lù wá láti sánmà tàbí kí Ọlọ́run ọba sọ kalẹ̀ lé lórí láti sánmà.
إن كنت من الصادقين.
Ṣe rọ́rọ̀ sọkúsọ láfi sọ fúnra wa nínú ọ̀rọ̀ kan tá nínú násù kan nínú ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n kan yìí pé e fásilẹ̀ sáànàkà ayọ̀ àlè sànù.
احفظ لسانك أيها الإنسان.
Àfáàní ìfásílì sànàkà, ọ̀rọ̀ lẹ́lòmíì látọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́lòmíì ti sórí burú.
احفظ لسانك.
Kì í ṣe gbogbo ń tójú bá rí lẹ́nu ọmọ sọ.
احفظ لسانك.
Ẹlòmíì á ní ẹ̀kọ́ ọ̀rọ̀ táwa yóò sọ tí ó yà wá lẹ́nu òsì mọ́ ọ̀rọ̀ a máa yà yàn lẹ́nu.
احفظ لسانك.
Ẹlòmíì á sì sọ wípé ní ajá yìí gbókéyìn ọ̀yọ́ á sọ tẹ́lẹ̀ iná ajá lè gbókéyìn rẹ̀ ọ̀yọ́ tó ọba máa bí ó ti sọ̀rọ̀.
احفظ لسانك.
Ó lè tara pọ̀ sọ̀rọ̀ sí yàn kí o dolékè dókò dolórí burú.
أيها الإنسان.
Àfáàní ayọ́ àlè ń sàánú mo pè wọ́n ọmọ èèyàn ìfàsílì sàánàkà.
احفظ لسانك.
Sọ àwọn rẹ̀, sọ ẹnu rẹ̀.
احفظ لسانك أيها الإنسان.
Àwọn àrán Ṣuaibu ọ̀sọ́ ẹnu àwọn ọmọ tí wọ́n sọ máa ń bú ànábì Ọlọ́run, wọ́n ń bú Ọlọ́run látara ànábì Ọlọ́run torí bá ṣe pé nìyẹn. Wọ́n ń bú Ọlọ́run látara ànábì Ọlọ́run. Tọ́ra ànábì Ọlọ́run kọ́ dára rẹ̀ ń sẹ́. Ànábì Ọlọ́run kó sì ṣe rẹ̀ bẹ́ẹ̀. Ànábì Ọlọ́run kọ́ sọ wípé àwọn èèyàn pọ̀ ńlẹ̀ kọ́lọ́run tó gbòǹdìde kó tó sin lẹ́ni ẹ̀sà. Ọba tó wá sí lẹ́ni ẹ̀sà yẹn ni pé tọ́lọ́run bá gbà fẹ́ nìkan tó ń bínú Ọlọ́run bá bínú. Ẹni tọ́lọ́run ọba bá gbà fún tó ní rárá ṣe lá máa bínú ẹ̀, Ọlọ́run lọ bá wọ̀dì mọ́jà. Ẹnìkan ò sì lè bá Ọlọ́run jà kó borí Ọlọ́run. Àbá àtìrẹ́ tó bọ́lọ́run jà tó borí Ọlọ́run. Àwọn àrán Ṣuaibu ọ̀ṣọ́ àwọn ọ̀ṣọ́ ẹnu wọn.
احفظ لسانك أيها الإنسان.
Àwọn àrán Ṣuaibu wọn ọ̀ṣọ́ ẹnu àfá ní ìwọ mẹ́yàn yóò ní sànù mo pè wọ́ mẹ́yàn ìfásílì sànà kà sọ àwọn rẹ̀ sọ ẹnu rẹ̀.
لا يلدغنك إنه ثعبان. لا يلدغنك إنه ثعبان.
Ejò ni o, má jẹ́ káwọn àrẹ ọ padà sán o. Ntọ́ bá mú ejò tọ́ bá ti járe ẹ̀jẹ̀ ó ti gbọ́jọ́ kú nìyẹn. Tẹ́jọ́ bá igi rẹ̀ ẹ̀jẹ̀ báyìí kò síbù yẹ yóò kúnjọ yẹn. Toró ti pọ̀ oró sí rẹ̀ lára. Oró ni ó sì padà pa. Bí wọn náà bá wá sọ ẹnu rẹ̀ àwọn àrẹ ọ padà ṣe púpọ̀ ẹ má fi má jẹ́ káwọn àrẹ ọ̀rọ̀ rọ̀ débi yìí pé àwa ẹlẹ́mi ó tó máa fọ́n yín papọ̀ á ní àwa mà ní.
لا تلدغنك.
Ọ̀rọ̀ wo la wa yóò ti sọ? A tó máa sọ pé àwa ọ̀rọ̀ wo la ti sọ?
Allah.
Bá sọ bá ya, bá sọ wá bá ya ara sọ ọ̀rọ̀ táwa sọ tẹnu ọ̀yà ò sí ma ọ̀rọ̀ a máa yàyàn lẹ́nu.
Allah.
Ọ̀rọ̀ ni Fìràwọ̀nà sọ pé ìwọ Musa ọba tọ́ràn àti ìwọ tọ́ràn lẹ́nu ẹ̀ wípé wèrè ni.
Allah.
Ọ̀rọ̀ sí nínà Mùrúsù náà sọ fún baba ńlá wa Ibrahim, lọ sọ fọba tọ́ràn wọn sẹ́ pé mo fẹ́ kájọ jà sẹ́ màkọ́rọ̀ ni? Àbẹ́ màkọ́rọ̀ ni? Sọ pé ọba tọ́ràn wọn sẹ́, àwọn èèyàn ti lólẹ̀, àwọn kente ẹ̀dá, àwọn kàtàǹkìrì èèyàn wọ́n ti lo ilẹ̀.
Allah.
Kéèyàn ó gbójúgbóyà pé lọ sọ fẹ́ ntọ́ lọ́rán ń sẹ́yìn, ntọ́ lọ́rán ń sẹ́yìn Ọlọ́run. Ẹ wo kéèyàn má bẹ̀rù, kọ́ má bẹ̀rù Ọlọ́run. Lọ sọ fẹ́ ntọ́ lọ́rán ń sẹ́yìn pé mi àti ẹ àjọfẹ́ wọ̀yá àjà. Allahu Akbar. Kọ́yí lápèjúwe kí ó yí kírú Republic of Benin sọ fún yín pé kọ́kọ́ lẹ́tà sí Amẹ́ríkà yìí pé ìjà yá mo fẹ́ bá yín jà. Erin ń kọjá lọ, àgbẹ̀ ń tàka, sọfẹ́ fọkọ́ ọwọ́ ìpìrin ni. Erin ń kọjá lọ, àgbẹ̀ ń tàka pé ọwọ́ mi ó tó ọ, sọkọ́ ọwọ́ ní ìpìrin ni.
Ẹni àlè ìwé ebe èèyàn máa yọ̀ǹda ẹni, àbẹ́ èèyàn máa yọ̀ǹda ẹ̀kọ́. Àwọn ará Ṣuaibu òjókòó jẹ́ wọ́n ní ajẹ́ pé tó bá fi rí bẹ́ẹ̀ ajẹ́sẹ̀ wípé ní.
فاسقط علينا كسفا من السماء.
Sọpọ́ lọ́hùn kí apá kan náà sánmà ó yàbò wá málẹ̀ tàbí kí Ọlọ́run ọbọ̀ sọ̀kalẹ̀ láti sánmà.
إن كنت من الصادقين.
Tó bá jẹ́ pé òótọ́ ló ń sọ fún wa, ká tó wá lọ síbi ìyà, ibi ìyà tó jẹ wọ́n, ẹja padà sí Suratu Hudu. Ṣé ẹ mọ̀ pé nínú bíbá yìí àṣẹ àbòlà ìkọ́tù, ìlú wo wá ní àwọn àṣẹ àbòlà ìkọ́tù wà? Àwa ọlọ́wọ́ wà jẹ́ àmàmbí ní wà ní Suratu Hudu. Tá bá lọ wọnú Suratu Hudu láti àyà 84, Suratu Hudu àyà 84.
وإلى مدين أخاهم شعيبا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره ولا تنقصوا المكيال والميزان إني أراكم بخير وإني أخاف عليكم عذاب يوم محيط.
ويقول أوفوا المكيال والميزان بالقسط ولا تبخسوا الناس أشياءهم.
Wàyà kaomi, wàyà kaomi.
ويا قوم أوفوا المكيال والميزان بالقسط ولا تبخسوا الناس أشياءهم ولا تعثوا في الأرض مفسدين.
Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba tó dá láwọn, ọba tó mọ̀ ọ̀rọ̀ sọ ju gbogbo ẹni tí ń sọ tó ló ń ga lọ́lọ́rọ̀, òun gangan ló níbi tọ́rọ̀ ti ń jáde. Àwa ọ̀rọ̀ tí a rí ọ̀rọ̀, ṣùgbọ́n aríṣẹ́ tọ́rọ̀ ń ṣe. Àbá rọ́rọ̀, ṣùgbọ́n a rí iṣẹ́ tọ́rọ̀ ń ṣe. Tí n bá sọ pé torí Ọlọ́run ẹ dìde, gbogbo wa lá dìde. A rí èmi tí mo sọ̀rọ̀, àrọ́rọ̀ tí mo sọ, ṣùgbọ́n arẹ́yìn tẹ́ ẹ só àtàn, àríṣẹ́ tọ́rọ̀ ṣe. Àwa rí ọ̀rọ̀ tí a fi kọ̀máǹdì wípé ẹ ṣe nǹkan báyìí. Tí bá nítorí Ọlọ́run ẹ dákẹ́, tí gbogbo yín dákẹ́, a máa pa sọ̀rọ̀ síta, ṣùgbọ́n mo lọ̀rọ̀ ti ń wá. Àṣetá bá ní ọ̀rọ̀ Ọlọ́run gan lọ̀rọ̀, ẹni ó sì jọ́rọ̀ náà lọ dá láwọn láti sọ̀rọ̀. N kò sọ pé Ọlọ́run láwọn o, mo fi ń ṣàìtẹ̀ example fún wa ní o, torí àwọn ń bọ̀ púpọ̀ wọn á ní ó sọ pé Ọlọ́run láwọn. Ọba tó ma ọ̀rọ̀ sọ ju gbogbo sọ ọ̀rọ̀ sọ ọ̀rọ̀ lọ. Ẹ wo bó ṣe tó ní Suratu Shu'ara, àṣehábọ̀lẹ̀ àìkọ́tù ló pè wọ́n. Àṣehábọ̀lẹ̀ àìkọ́tù yẹn inú Suratu Odò Suratu Hud láti wá máa ibo ni wọ́n wà ọlọ́ní.
وإلى مدين أخاهم شعيبا.
Ọlọ́ní ànábì wa Ṣuaibu, ìlú kan tá a pè ní Madiana, ibẹ̀ láti gbé dìde gẹ́gẹ́ bí ó jíṣẹ́, ibẹ̀ la rán sí pé kó ti lọ jíṣẹ́ Ọlọ́run. Ìlú Madiana ní igi tó lọ́ papọ̀ mọ́ra wọn tí a fi ń pe àwọn aráàlú yẹn ní àṣehábòlè àìkọ́tù. Ìlú Madiana lọ́wọ́ ọlọ́wọ́ àlàáfíà ń bí báyìí pé wàhálà Madiana.
مدين أخاهم شعيبا.
Ọlọ́ní ànábì wa Ṣuaibu aràn lọ sílùú Madiana wípé ní.
قال يا قوم.
Pé kó sọ pé ẹ̀yin ìjọ mi, ó sọ pé ẹ̀yin ìjọ mi, ó ní ẹ jẹ́ rúsìn Ọlọ́run.
ما لكم من إله غيره.
Ẹ má jọ́sìn fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ẹ má pe nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ẹ má forí balẹ̀ fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ẹ má ṣe nǹkan mi lẹ́yìn Ọlọ́run.
ما لكم من إله غيره.
Wọ́n pàṣẹ mẹ́sẹ̀jì sí wọn nìyẹn o. Ó ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Ọlọ́run fún wọn pé kò sí ẹlòmíì lẹ́yìn Ọlọ́run, ọba tó dá yín tó dá mi, ọba gbogbo àgbáńlá ayé.
ولا تنقصوا المكيال.
Ìtí wọn wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ wá bẹ̀rẹ̀ sí jíṣẹ́ rẹ̀ fún wa. Ọkọ̀ọ̀kọ̀ júwe Ọlọ́run fún wọn pé ta ní jọ́lọ́run.
Ọkọ̀kọ́ jẹ́ wọn mọ Ọlọ́run pé ọba tá a wí kò sí ẹlòmíì lẹ́yìn ẹ̀, ọba ẹyọ kan ni. Ọ wá ń sọ ní tí wọ́n ń ṣe tọ́lọ́ torí ẹ̀ ránṣẹ́.
ولا تنقصوا المكيال.
Ẹ̀yin ìjọ mi, ẹ má dín òṣùwọ̀n kù mọ́.
والميزان.
Àti òṣùwọ̀n scale.
إني أراكم بخير.
Ó ní ìní ara kan bí àìrí, mò ń wo yín gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run ọba ṣoore fún tó ṣe dáadáa fún o.
وإني أخاف عليكم عذاب يوم محيط.
Ẹ̀rù ń bà mí o nítorí kọ́lọ́run ọba àlékè ọlá tó ní kẹ́ ẹ má dín òṣùwọ̀n kù mọ́, kọ́ má bàa fìyà rẹ̀ jẹ yín ní ìyàtọ̀ jẹ́sẹ̀ wípé ní tí ìyà náà bá dé yọ̀rọ̀ kiri ká yín tẹ́ ní bọ́nú ẹ̀.
ويا قوم.
Anábì wa Ṣuaibu sọ pé mo pe ẹ̀yin ìjọ mi.
أوفوا المكيال والميزان بالقسط.
Ó ní ẹ̀yin ìjọ mi, ẹ má dín òṣùwọ̀n kù mọ́, ẹ pé òṣùwọ̀n, ẹ jẹ́ kó òṣùwọ̀n ó pé pérépéré, àti òṣùwọ̀n skéèlì àti òṣùwọ̀n tẹbúrúlù àti òṣùwọ̀n pẹ́rẹ́gì.
ولا تبخسوا الناس أشياءهم.
Ìdí òṣùwọ̀n kù, Ànábì Ṣuaibu sọ fún wa pé ìdí òṣùwọ̀n kù ìyẹn ara ẹni jẹ ní. Ẹ má yàn àwọn èèyàn jẹ má látara pé kẹ́ ẹ máa gba ẹ̀tọ́ wọn lẹ̀. Ẹ̀rí pé mo sọ, mo ní gbogbo àwọn tí ń ṣe nǹkan yìí, níjọ́ tẹ́kùté wọn ti ń kó wùyá àgbà sọ kí ni a fi rán. Ọ wá tẹ́ ẹ jẹ́sẹ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ ká dín òṣùwọ̀n kù ní gbogbo àgbáyé lónìí, sẹ́ríkì Nàìjíríà nú ẹ̀, Nàìjíríà gba field marshal. Gbogbo ọ̀nà tá a fi lu jìbìtì lórí òṣùwọ̀n wọn ní Nàìjíríà mọ̀. Àwọn tí tajà alápò wọn ní kinní kan kọ̀dọ̀dọ̀ báyìí, tí wọ́n bá kì í bọ́nú àpò ráìsì báyìí, wọ́n sì yọ kí méjì àbí mẹ́ta nú ẹ̀, wọ́n sì máa bí wọ́n ṣe dírẹ́sì ẹ̀ padà tẹ́ ẹ̀ fi ní màbí wọ́n ti yọ. Mo sọ̀rọ̀ afá mi kan fún àmánú program tí mo ti sọ, tọrọ tọra wáyà 100 years, nígbà tí wọ́n sì wọn kò pé 50, wọ́n sì gbó 100 lọ́wọ́ ẹ̀. Tàbá àwọn aláṣọ, àwọn tí ń la, tí wọ́n máa ń la, tí wọ́n máa ń waṣọ, aṣọ ọ̀pá 10 lọ lọ́ra ń gbọ́ ọba tu wò tó gbé délé tí wọ́n sọ pé àméje ní bẹ́ẹ̀, owó 10 ní àgbà lọ́wọ́ mi, wọ́n sì mọ̀ bí wọ́n ṣe ṣe, wọ́n ti mọ̀ bí wọ́n ṣe rọ ayọ́ tí wọ́n ṣe yọ. Ló fi jẹ́sẹ̀ wípé tẹ bá lọ wo gbogbo àtúbọ̀tán àwọn tí ń ṣe bẹ́ẹ̀, àtúbọ̀tán wọn yìí dáa. Torí tọ́lọ́run ọba bá lóun ọ̀fẹ́ nǹkan, wàláhì kò fẹ́ ni. Tọ́rẹ́ nìkan ò ní fowó ẹ̀kún rajà ẹ̀rín. A lè ba àyàn náà jẹ́ ká sọ pé a fẹ́ máa lò gbèsè ayé ìgbádùn. A lè pa àyàn lẹ́kún ká sọ pé a fẹ́ máa rẹ́rìn. A lè máa bà gbèsè ayé àwọn èèyàn jẹ́ ká máa pa àwọn èèyàn lára ká fẹ́ máa sọ pé a fẹ́ lò gbèsè ayé gbẹdẹmukẹ́. Ọlọ́ni ẹ̀yin ìjọ Ṣuaibu, Anábì Ṣuaibu ń sọ fáwọn àjọ rẹ̀ bẹ́ẹ̀.
أوفوا المكيال والميزان بالقسط.
Ó ní kẹ́ ẹ pé òṣùwọ̀n, kẹ́ ẹ pé òṣùwọ̀n, kẹ́ ẹ ṣe déédéé lórí òṣùwọ̀n tẹ́ bá wọn fáwọn èèyàn.
ولا تبخسوا الناس أشياءهم.
Ẹ má dín òṣùwọ̀n kù lọ́dọ̀ àwọn èèyàn, ẹ má yàn àwọn èèyàn jẹ, ẹ má tẹ ẹ̀tọ́ àwọn èèyàn mọ́lẹ̀.
ولا تعثوا في الأرض مفسدين.
Ìmá dín òṣùwọ̀n kù, ẹ ti wà lára àwọn olùbílẹ̀jẹ́, àwọn olùbílẹ̀jẹ́. Gbogbo dín òṣùwọ̀n, dín òṣùwọ̀n kù ti wà lára olùbílẹ̀jẹ́. Anábì Ṣuaibu wá sọ yìí pé látàásá òfìlẹ̀ àrídè.
مفسدين.
Ẹ má bẹ pẹ̀lú àwọn tí ń rìnrìn bàjẹ́, tí ń balẹ̀ jẹ́, tí ń dalẹ̀ rú. Ẹ jẹ́ kí wọ́n mọ̀, ẹ jẹ́ ọmọ àwọn àánú gbèsè ayé yín pé tẹ́ ẹ bá ti dọ́dọ̀ ìyá Abdul Fatai, yọ wọn òṣùwọ̀n yẹn fún yín ní pípé, kò ní jàmbá yín. Wàhálà ń tàgbé, ọlọ́ọ̀ni pèsè ọ̀tà. Wàhálà ní tàgbé, ọlọ́ọ̀ni pèsè ọ̀tà. Àwọn àgbàlagbà sì ní ká dọ̀bálẹ̀ fárara kò ní àmàga. Ká lu jìbìtì ọ̀sọ́ pé kéèyàn ó dolówó. Ká lu jìbìtì, ká fọgbọ́n èrú, ọgbọ́n ẹ̀wẹ́ kó nǹkan jọ kọ̀ sọ pé kéèyàn ó dolówó. Ká pààyàn lẹ́kún ọ̀sọ́ pé kéèyàn ó ti bẹ̀ dọ́lọ́lá. Ká bẹ nìkan nú jẹ́ kígbésí ayé tiwa ó lè dáa kọ̀ sọ pé kéèyàn sọ sí inú ayé. Ṣùgbọ́n àwọn òwe kówe tí ń bẹ lẹ́nu wa ni wípé bí tọmọ ẹranko ọ̀bá bàjẹ́, ẹ̀rẹ̀kẹ́ ọmọ èèyàn ò lè dùn. Ṣé dandan ni kí tọmọ ẹranko ó bàjẹ́ kọ́ kẹ̀rẹ̀kẹ́ ọmọ èèyàn ó tó dùn ni? Ṣé ń gbówó wèrè? Òwe ó lè, òwe ó lè, òwe pé títọmọ ẹranko ọ̀bá bàjẹ́, ẹ̀rẹ̀kẹ́ ọmọ èèyàn ò lè dùn. It is compulsory pé kí tọmọ ẹranko ó bàjẹ́ kẹ̀rẹ̀kẹ́ tí a ó tó dùn. Ká máa wo wípé àfi tí a bá tá a bá pa ẹnìkan lẹ́kún, tá a bá ba tẹnìkan jẹ́, ìgbà yẹn látò rọ́nà lọ.
Káwò pé ńgbà tá a bá tó dàgbé sí ayé ẹnìkan rú, ìgbà yẹn látó succeed. A sì ń kó gbogbo nǹkan iná jọ tí ò tí ì túmọ̀ páwà lálò. À ń kó gbogbo nǹkan yìí jọ tí ò tí ì túmọ̀ pé torí àwọn ọmọ tá a fi kó jọ wọn ó tiẹ̀ ní kápá lórí nǹkan yẹn. Mélòó mélòó ọlá tọ́lọ́lá fi ilẹ̀ tí ẹ láwọn ọmọ ẹ̀ náà dànù bí ẹ jáde. Tá a bá lè jáde, ẹ lọ pé bàbá yín wá lọ́rùn kọ́ wá bá wa. Káwá kó nǹkan jọ torí ọmọ, kò sọmọ yẹn dọlọ́rọ̀ o, kò sì sọ dọlọ́lá. Torí mentality wa ibi ó lóde ni wípé ẹ gbọ́gbọ́dọ̀ ṣe dáadáa, gbọ́gbọ́dọ̀ pèsè ilẹ̀ fáwọn ọmọ. Ogún kan ṣoṣo tá a lè fọmọ tá a máa fàdúrà àdúrà ràn lọ́wọ́ náà ní ká fún lẹ́kọ̀ọ́. Kọ́mọ ẹ̀kọ́ ọ̀rọ̀ ń pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, kọ́kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ń pọ̀ ọ̀rọ̀ ayé, kó sì ní tá a pè ní móra, kó níwà ìwà ọmọlúàbí. Tá a bá ti fi yẹn kọ́ ma, yòókù ẹja filẹ̀ fọlọ́run. Gbogbo ẹ mo fi bísínẹ́sì báyìí sọrí ọmọ à bọ́lọ́wọ́n ọba ṣe lọ́lọ́lá ńkọ́, yọ padà jẹ́rán ni. Mo fi nǹkan báyìí péré ọmọ mi, bọ́lọ́wọ́n ọba kádàrá pé yọ là láyé ńkọ́. Mélòó mélòó ẹni tí ó jẹ́ pé ọmọ òòjọ́ ni. Ìtumọ̀ ọmọ òòjọ́ lẹ́ni tó jẹ́ pé ńjọ́ tí ìyá bí òní ìyá jáde láyé tí bàbá jáde láyé, tí wọ́n sì jẹ́ èèyàn pàtàkì nínú ayé. Ọmọ òòjọ́ tó jẹ́ pé ńjọ́ tí ìyá bí tí bàbá bí ló pàdánù àwọn méjèèjì tí ò rí ẹnì kankan, tó sì jẹ́ èèyàn pàtàkì nínú ayé tó dépò ńlá, sáwọn òbí ní àwọn àtòjọ ọ̀run wà ràn lọ́wọ́. Àbá ní agbè tí ọmọ jẹ wá fún un. Kálukú ti mú tí ó jẹ wá sáyé fúnra rẹ̀. Ọlọ́run ti pèsè tó ń kálukú ọ̀dà láyé fúnra rẹ̀. Ṣùgbọ́n yẹ ká máa pèsè, nítorí yẹ ká máa lé ní pé ibi afẹ́ lọ lọ́hùn, bó o láti bọ́ lọ́hùn pẹ̀lú dáadáa, níbi afẹ́ padà sí, bó o ní àárín àwa àtọlọ́hun ó ṣe dáa, bó o lọ́lọ́hun ó ṣe fi àṣà ayére, á pèsè ibi afẹ́ lọ kalẹ̀ mọ́, eré ayé là ń lé. Torí kò sún nǹkan tó sún wa débi ká máa ba tọmọnìkejì jẹ́, ká máa dín òṣùwọ̀n kù, tàbí ká máa pa àwọn kan lẹ́kú ju pé àwa náà fẹ́ láyé lọ. Ó sì yẹ ká pèsè ibi tí à ń lọ kalẹ̀ ní làáfàá fi sọ wípé béèyàn bá sì ti kú kò lè pèsè palẹ̀ mọ́, kò lè ṣe nǹkan tí ó pa, kò sí nǹkan kan tó fẹ́ ṣe mọ́. Ànábì ti yóò yé a ike tọ́mọ èèyàn bá ti já, tọ́mọ èèyàn bá ti jáde láyé, ó ní nǹkọ́ta alhamal, ó ní iṣẹ́ rẹ̀ tí kò lè ṣe nǹkan, kò lè kírun mọ́, kò lè gbààwẹ̀ mọ́, kò lè yọ sàká mọ́, kò lè lọ sí àjì mọ́, kò lè kọ́ mọ́ṣáláṣí mọ́.
إلا بصلاة.
Tọ́mọ èèyàn bá tẹ́mi bá ti bọ́ lára ọmọ ẹ̀dẹ́ èèyàn, ọmọnìyàn, ìyìn tí ó ṣe níṣẹ́ rẹ̀ láyé ti tán nìyẹn. Ìlà àfi nǹkan mẹ́ta ló kù. Ànábì ní nǹkan mẹ́ta ló tó kù. Ànábì wa ka mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
صدقة جارية.
Iṣẹ́ tó ṣe kalẹ̀, bọ́yọ́ kọ́lé kalẹ̀, ó gbingi léso kalẹ̀, ó gbé kànga kalẹ̀, ó ṣe omi kalẹ̀ bí káwọn èèyàn máa mú, tàbọ̀ dá kọ́mpìnì kan kalẹ̀, tàbọ̀ kọ́ mọ́tíláṣí kalẹ̀, tí nǹkan yẹn ń lọ bẹ́ẹ̀ tí ó dúró, àwọn nǹkan tó kù tí ó máa lọ bá nìyẹn.
أو علم
أو علم ينتفع به.
Tàbẹ́kọ̀ọ́ tó fi káwọn èèyàn, táwọn èèyàn benefit lára ẹ̀, tí wọ́n ti bẹ́ẹ̀ sóríire, tí wọ́n ti bẹ́ẹ̀ jẹun, tí wọ́n ti bẹ́ẹ̀ gbọ́ bùkátà, àwọn bíi reward ó ti máa lọ bá nìyẹn tí nǹkan yẹn bá ń lọ bẹ́ẹ̀.
أو ولد صالح يدعو له.
Tàbọ̀ Ibi ibẹ̀ yẹn lọ́wọ́ alágbára wàlàdú sọ́ọ́lì àyẹn wà lọ́dún lágbára bí sàmá ńlá wàlàdú lọ́pọ̀lọpọ̀ ọmọ tọ́pọ̀lọpọ̀ ń bílẹ̀. Àwọn ọmọ tí ò ṣe é fi hàn, ọmọ tí ò ṣe é dúró tì, ọmọ tí ò ṣe é sọ pé mi mo bí, òun lọ́pọ̀lọpọ̀ ọmọ. Àwọn ọmọ tá a lè sọ pé ní malahamalu wọn kéré. Àwọn ọmọ tá a lè kí pé kúṣẹ́ wọn kéré. Àwọn ọmọ tí ò sí ò tí ò ṣe é fi hàn, àwọn ọmọ burú àwọn lọ́pọ̀ láyé. Sọ́mọ tó wá ti yọ ọmọ burú táwa gan ẹlòmíì gan ti jọ́ọ̀jì ara ẹ̀ á lóun ti mọ̀ pé òun ò lè jèrè ẹ láyé débi wọ́n jẹ lálùkì yá mà tóró náà màrú ọmọ tó bí. Àwọn ọmọ wọlé ìyàbọ̀ ẹkú, àwọn ọmọ pàwọn. Irú àwọn ọmọ yẹn kọ́ o, irú àwọn ọmọ yẹn kọ́, irú àwọn ọmọ pàn yẹn lọ́lọ́sọ́nù Alukurani pé láyà ń fa ọmọ lù wà lábàánà ìlà àmàlà àtọ́wọ́.
إلا من أتى الله بقلب سليم.
Àwọn ọmọ àwọn awèrè kí sọ ọmọ bẹ́ẹ̀, èyàn ò lè mú àyà kankan lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ọmọ rẹ, ọmọ àlùbáríkà, àwọn ọmọ àdùnnú tí ó jẹ́ ṣe wípé àwọn máa ṣe bá dà lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe bá lọ́wọ́ bàbá wọn, wọ́n máa kírun lọ bẹ́ẹ̀ bí wọ́n ṣe bá lọ́wọ́ bàbá wọn, wọ́n máa gbàwẹ̀ lọ bẹ́ẹ̀ bí wọ́n ṣe bá lọ́wọ́ bàbá wọn, wọ́n máa lọ léèké, wọ́n máa ka Al-Qur'an.
Gbogbo ìgbàkigbà táwọn ọmọ yẹn bá ti ń ṣe bá dà, àwọn òbí yẹn ọmọ ní kọmíṣán nù táwọn ọmọ yẹn ń ṣe. Àwọn nǹkan tí ó kù nìyẹn àti táwa náà bá ti ṣe síwájú tílẹ̀ káwá lè rí nǹkan dé bá làáfàá fi sọ wípé tasawwad min ayatika lil mahadi.
تزود من حياتك للمهدي.
Wakumu lillahi wajima khairu sadi.
وقم لله واجمع خير سادي.
Wakumu lillahi wajima khairu
غير زادي.
Àfààní tasawwad.
تزود من حياتك للمعادي.
Opportunity tó ní lọ́wọ́ ń sìn lásìkò tó ń mí.
تزودوا إن حياتك غير زادي.
تزود من حياتك للمهادي.
Àǹfààní tó ní lọ́wọ́ kó o sì lè mí lọ òkè, o lè mí lọ ọ̀sàlẹ̀, fi pèsè dáadáa kalẹ̀ lílí máa dí tọjọ́ àbọ̀.
المعادي.
Títí lọ di ọjọ́ àbọ̀, ọjọ́ tá a lọ fàbọ̀ fọlọ́hun, ọjọ́ tó jẹ́ pé béèyàn bá ti wọ ọkọ̀ gbọ̀ọ̀rọ̀ yẹn lọ, ọkọ̀ gbọ̀ọ̀rọ̀ tí máa ń káwọn èèyàn lọ yẹn, ọkọ̀ tí ò ní rìfáàsì, ibi ọba dojúkọ ní lọ.
Allah. Experience boss.
Ẹni ọba ti wọnú ọkọ̀ yẹn tó kónú ọkọ̀ yẹn kóró báyìí, ó ti lọ nìyẹn.
Allah. Al-Qabr.
تزود من حياتك للمهادي.
Àbá nígbà tó lágbára tó ń mí lórí ilẹ̀, tó ń lòsẹ̀mí lórí ilẹ̀, gbìyànjú kó o fi ẹ̀mí ẹ̀ ṣe dáadáa torí ọjọ́ àbọ̀.
وقم لله واجمع خير زادي. وقم لله واجمع خير زادي.
Wàkọ́mọ̀lẹ̀ láàyè wájẹ́ máa. Àfáàní kúmọ̀lẹ̀ láàyè máa dìde fọ́lọ́run.
وقم لله
Ìyẹn ni pé máa kírun fọ́lọ́run, máa ṣèbádà fọ́lọ́run.
خير زادي.
Wájẹ́ máa ọ̀ká ẹ̀rọ sáàdì.
وقم لله واجمع خير زادي.
Gbogbo ntọ́ ọba ní lágbára ni o kó papọ̀ kó fi ṣe dáadáa o.
وقم لله
Gbogbo ntọ́ ọba ní, gbogbo àsìkò tó ní, opportunity tó ní, mọ́sílò.
غير زادي.
Wàláhì tàláhì, ẹlòmí ọmọ pété mi bá ti bọ́kọ̀ sátúnṣe mọ́. Tẹ́ rí àǹfààní tá a ní ẹ̀ má jẹ́ àṣìlò. Nínú ọ̀rọ̀ kan tánàbí sọ, ànábì ní fi ìgbà èwe rẹ ṣiṣẹ́ ọ̀dọ́ kalẹ̀. Fìgbà tó lọ́dọ̀, ìgbà tó wà lọ́dọ̀ tó tààrẹ jí pépé tó wà hájà yìí, fi ṣe dáadáa kalẹ̀ síwájú kó o tó dàgbà tó máa mì tègétègé. Ìgbájú iwájú àsìkò tó jẹ́ sí pé kàánàkà tó máa wò tó tí ó jẹ́ sí pé ó máa tó máa da pírí tó jẹ́ sí pé ò ní lè jẹ̀kọ́ kan tán.
Allah.
Ọ̀rọ̀ ìwọ tó jẹ́ sí pé o ti máa jáde sọ̀rọ̀ tẹ́lẹ̀, o ti máa jáde sọ̀rọ̀ tẹ́lẹ̀, tó ara máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n ní kò sí tágbà yìí dé bá bàbá Magají ní àwọn padà dàbá yà. Allahu Akbar.
Allah.
Nígbà bàbá wa ń Ṣàngó Òde, wọ́n bí ọ àbí ara ọ. Kó tó di àsìkò yẹn, fi opportunity tó ní, àǹfààní tó ní.
وقم لله واجمع خير زادي.
وقم لله
الله واجمع خير زادي.
غير
Kó tó dàsìkò yẹn, kó tó di àsìkò yẹn, gbogbo ọ̀pọ̀ tó gbọ́ àǹfààní tó ní fi ṣe dáadáa, kó fi pèsè dáadáa kalẹ̀ ló padà dé bá.
ولا تركن إلى دنيا كثيرا.
Máma lọ fẹ̀mí ẹ̀kọ́ sáyé, kọ́ lọ farata ayé kó wo wípé tí a bá ń ṣe nú ayé.
ولا تركن إلى دنيا
Sẹ́ẹ̀mà pé tí a bá ń ṣe nú ayé lẹ́lòmíì fẹ́ ṣe tó fi dẹ́ pé ẹ̀ ń borí èèyàn lọ́wọ́ àwọn tó tí ó yẹ kẹ́ ẹ bá ń sìn.
Allah.
Àpèyàn lẹ́ni Ọlọ́run, à ń borí èèyàn lọ́dọ̀ lọ́wọ́ ẹ̀.
Lórí ọ̀nà kan.
Àborí èèyàn lọ́wọ́ ẹ̀ ń tá a pè lójì sí Ọlọ́run.
Lórí Ọlọ́run.
Àbọ̀wọ́ èèyàn lọ́wọ́ ẹ̀ ń tá a pè lójì sí Ọlọ́run. Ntọ́ bá ti mú ata bá ti ń bá mi ẹran di èèyàn, wàhálà dé.
Allah.
Tá a bá ti ń ọ̀rọ̀ tá náà Muhammad ti sọ kalẹ̀ sallallahu alaihi wasallam pé tó bá di àtúbọ̀tán ayé, ọbẹ̀ ó bàjẹ́, iyọ̀ tá a fẹ́ fi tọ́bẹ̀ sí àbá magọ́ọ̀tì inú ẹ̀.
Allah.
Sọ̀rọ̀ yẹn ò ti máa ṣẹlẹ̀ báyìí.
Wà ní sọ̀rọ̀.
Ọbẹ̀ tí ó bàjẹ́ láyé, ayé ò ní dáa máa, ayé ò ní rojú mọ́. Ìlú mi lè dá o, Nàìjíríà yìí, gbogbo alamọ ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bílù ṣe yẹ kórí kìlù rí, àfi ẹni tí nǹkan bá ti ń ṣe lókù ni ó sọ pé n ti ń ṣẹlẹ̀ yìí dáa. Ọlọ́run lọ́mọ yẹ ẹ̀mí tí wọ́n ń gbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lé sí ní òsì ń jọ kàkẹ́ ẹ má gbọ́ròyìn ìbànújẹ́. Bí wọn ò gérí ẹ gbọ́ kí wọ́n gẹ́sẹ̀, Bí wọn ò gẹ́sẹ̀ ẹ gbọ́ pé àwọn olè dáyàn lọ́nà. Sí Nàìjíríà nìkan ní bẹnu ayé ni? Àfáwa ní wàlá.
ولا تركن إلى دنيا كثيرا.
Má jẹ́ kí èròǹgbà rẹ ọ̀pọ̀ láti fi ẹ̀mí rẹ kọ́ sára ayé pé mi náà fẹ́ láyé, mo fẹ́ láyé. Àwọn àgbàlagbà ń jọ̀hún. Wọ́n ní mo fẹ́ sáyé, mo fẹ́ sáyé, mo fẹ́ ṣe dúníyà. Ọmọ ń kú, ẹ̀gbọ́n ń kú, o tún sọ pé ọfẹ́ sáyé, ọfẹ́ sáyé, ọfẹ́ ṣe dúníyà. Aya ń kú, ọkọ ń kú, o tún sọ pé ọfẹ́ sáyé, ọfẹ́ sáyé, ọfẹ́ ṣe dúníyà. Ìwọ nìyẹn, ayé nìyẹn, kó sì máa ṣe lọ. Ìwọ nìyẹn, ayé nìyẹn, kó sì máa Ìwọ nìyẹn, ayé nìyẹn, kó sì máa ṣe lọ.
ṣe lọ.
Ìwọ nìyẹn, ayé nìyẹn, kó sì máa Gbogbo àwọn èèyàn ń lọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ò sì fura pé ìrìn àjò tí wọ́n lọ yẹn, ìrìn àjò alọ́ọ̀dẹ́ ni, ìrìn àjò méjì ní ń bẹ.
ṣe lọ.
Allah.
Sáfàrù yàtọ̀ sí rílat. Rẹ́látọ̀lẹ̀ họ́lẹ́dẹ̀ ń bẹ, ìrìn àjò gbére.
Allah. Tó ní padà wálé.
Sáfàrù yẹn a máa lọ sáfàrù tí ó padà wálé.
Padà wálé.
Nítorí bá ti mú rẹ́látù lọ́wọ́, ìrìn àjò gbére, rẹ́látọ̀lẹ̀ họ́lẹ̀, ìrìn àjò gbére ni o. Ìrìn àjò tí èèyàn lọ tí iṣẹ́ rí padà má tọ́jẹ́ pé bá tó rí ọ̀dà kìámà tó ló ń bá kádàrá.
Allah.
Nítorí pé kìí ṣe bí gbogbo, kìí ṣe tọkọ-tìyàwó tí wọ́n jọ fẹ́ra wọn wọ́n jọ wà àlìjánnà. Ọkọ máa lọ àlìjánnà ńgbà mí, ìyàwó sì máa gbanú ná bíi ti ànábì wa Nóà àti Lúùtù.
Allah.
Bàbá máa lọ nú ọgbà àlìjánnà ńgbà mí, ọmọ ó sì máa gbanú ná lọ bíi tinú àtọmọ ẹ̀.
Allah.
Ìyàwó sì máa gba àlìjánnà, ọkọ mórílé náà ná bíi ti Fìràwọ́nà àti Àsíà. Gbogbo wa bá a ṣe jọ jókòó ìkọlọ́sí alọ́mọ àlìjánnà. Iṣẹ́ ẹ̀nà Ọlọ́run má fi rọ̀ á lọ́rùn láti ṣe. Iṣẹ́ ẹ̀nà Ọlọ́run má fi rọ̀ á lọ́rùn láti ṣe. Iṣẹ́ ẹ̀nà Ọlọ́run má fi rọ̀ á lọ́rùn láti ṣe. Àlìjánà ní kọ́lọ́hún fi ṣẹ̀san fún wa o. Ẹni Ọlọ́run ọba bá dẹ orí fífọ́ mú, ẹni Ọlọ́run ọba bá dẹ orí fífọ́ mú, tàbẹ́ni wíkìló bá mú tí ó sùn májú, yóò máa rírí àlàáfíà. Díẹ̀ sì ní nínú ìyà Ọlọ́run, díẹ̀ nìyẹn nínú ìyà Ọlọ́run, kọ́lọ́ má jẹ́ wá yà.
Àmín.
La fi gbọ́dọ̀ má máa jẹ́sẹ̀ wípé ní a máa múra ráńpá ayé àfa wa ní.
ولا تركن إلى دنيا كثيرا.
Má jẹ́ kí èròǹgbà rẹ ọ̀pọ̀ nípa ayé débi pé kọ́ ọ̀fẹ́ mi kọ́ sára ayé pé àfi kí ni àfikọ́wọ́ mi ọ̀tẹ̀, àfikọ́wọ́ mi ọ̀tẹ̀.
فإن المال يجمع.
Fàyínà lè máa là.
فإن المال يجمع للنفاد.
Fàyínà lè máa là ọrọ̀ ayé yẹn, dúkìá ayé yẹn, yàjìmọ́ lẹ́lẹ́ náà fa.
يجمع للنفاد.
Ó sì ń kó jọ fáwọn tí ó lò tí í ṣe wọ ní ọ̀sán àǹfààní fún.
فإن المال يجمع.
Àwọn ọjọ́ àjọ tí tán ni yájímọ́ mọ́là mọ́là yẹn nàfàdé a máa padà tán. Bẹ́ẹ̀ yẹn kó jọ yọ padà tán ni.
يجمع للنفاد.
A bólówó ọ̀tán, bólówó ọ̀tán, bólówó ọ̀sáájú olówó tán, bówó ọ̀sáájú olówó tán, olówó sì tán.
Allah.
Ọ̀nà méjì tó pín sí náà nìyẹn. Bọ́lọ̀ ń bá kó nǹkan jọ fún yàn, bí nǹkan yẹn ò bá lọ lójú ayé ẹni yẹn, ẹni yẹn ó sì tán.
Allah.
Bá a kan ó máa wá jàǹfààní kìíní yẹn lọ, tàbí kí nǹkan yẹn ó tán.
Allahu Akbar.
Ìyẹn ni àfa ń sọ fún wa wá ní àtàrídọ́.
أن تكون رفيق قومي.
Ọ̀yà lọ yọ́nú kọ́ máa bẹ pẹ̀lú àwọn àjọ tó jẹ́sẹ̀ wípé ní àwọn yọ́nú sí ìdájọ́ Ọlọ́run.
لهم زاد وأنت بغير زاد. لهم زاد وأنت بغير زاد.
Làwọn ṣáájú tó bá gbọ́ pé àwọn èèyàn kan olóríire ni wọ́n, olùbẹ̀rù Ọlọ́run ọba ni wọ́n, inú rẹ̀ ó máa dùn sí wọn. Bìgáìrì ìwọ òsì sínú ẹni tí ń lékún níṣẹ́ dáadáa, òsínú wọn, òsínú àwọn tó pèsè kalẹ̀ tí ó lọ rábọ̀dé bá, òsínú wọn o. Inú rẹ̀ a máa dùn fún ọ sọ yí pé lágbájá olùbẹ̀rù Ọlọ́run ni, lágbájá ẹni Ọlọ́run ni, ìwọ náà ó máa sọ pé ẹni Ọlọ́run ni. Ṣùgbọ́n kí wá ló ṣèwọ́ tó sínú wọn tí wọ́n gan ò lékún lẹ́ni tí ó jẹ́ sí wípé ó lékún lẹ́ni tí ń bẹ̀rù Ọlọ́run, ó lékún lẹ́ni tí ń páyọ̀ Ọlọ́run, ó lékún lẹ́ni tó sọ míì ti ara ẹ̀ fọ́lọ́run. Ká wáyé ma níwọ̀n ba, ká má sọlé ayé dà wá lọ, káyé pa àwọn èèyàn lẹ́kún, káyé bá àwọn èèyàn nú jẹ́ torí ipa fẹ́ láyé.
Gbogbo àrí akójọ láyé, akójọ lọ́nà tó dáa ni, akójọ lọ́nà tí ó gbà dáa ni, akójọ lọ́nà tó dáa ni, akójọ lọ́nà tí ó gbà dáa ni. Wàláhì, ààrẹ lẹ́sẹ̀ mẹ́fà ni.
Allah.
Ẹsẹ̀ mẹ́fà ni. Àwọn ìpanu kan, àwọn ìpanu kan òní wọ́n ra fẹ̀dẹ́ gbẹ̀gbẹ́ ẹ̀dẹ́ fẹ̀gbẹ́ dálé fẹ́ni tó bá tiẹ̀ tún rẹ́ni sí, fẹ́ni tó lọ́n bá tún ní ọ̀rẹ́ni sí nìyẹn o.
Allah.
Ẹni tó ti tó jẹ́ pọ́kọ̀ ti jájá lajà látàbó ti bọ́ sẹ́nu ẹja tẹ́já ti jẹ́ ńjẹkújẹ, ta ló fẹ́ sìn yẹn? Gbogbo àwa rí àdá ń bẹ̀, gbogbo ń tá a rí àkójọ ń bẹ̀, ká lọ kémi àti yín lọ mọ̀ wípé bá a ṣe wulẹ̀ ká dín òṣùwọ̀n kù tó, bá a ṣe wulẹ̀ ká pa àwọn èèyàn lẹ́kún tó látara òṣùwọ̀n scale, bá a ṣe wulẹ̀ ká pa àwọn èèyàn lẹ́kún tó látara òṣùwọ̀n fọ̀pá wọn. Njọ́ abádákẹ́ ní pínpínpínpín adàbẹ̀gbé nìyẹn.
Allah.
Gbogbo àwa ní ilé igbá, anílé òkè odò, anílé òkè ìsàlẹ̀, anílé léléwé ran, anílé lọ́ba ń tòkò, àwa fojú ọwọ́ kójọ ńjọ́ à ń kójọ wọn, a sì fẹ́ yọwọ́ pin lẹ́yìn wa.
أيا جامع الأموال بغير بلاغة.
Aya jami adúniya.
أيا جامع الدنيا بغير بلاغة لما تجمع الدنيا وأنت تموت. لما تجمع الدنيا وأنت تموت.
Aya jami adúniya, àfa ní mo pè wọ́ jami adúniya.
يا جامع الدنيا.
Ìwọ tó ń kọ́lá ayé jọ, tó ń kọ́rọ̀ ayé jọ lọ́nà tí ọ̀gbàdà àtọ̀nà tó dáa.
بلاغة.
Kò sì sí ọpọlọ, kò sí kímà tó fi lò, Ọlọ́run òfin ọlẹ́bùn bó ṣe lò.
لما تجمع
الدنيا وأنت
Àfa lọ́mọ̀ ṣe lára rẹ̀ lima tájímà ọ̀dùnìyà wà á tà.
الدنيا تموت.
Àfa lọ́mọ̀ ṣe lára rẹ̀, àánú mà ṣe mí fún ojú mà gbà mí tì fún ọ. Lima tájímà ọ̀dùnìyà, èsè tó fi ń káyé jọ wà á ń tàtà mú tú ńgbà tó ń sọ̀rọ̀ ọjọ́ kan, tó sọ̀rọ̀ kan ẹjọ́ kan tó ní mímọ́.
Allah.
Akọ gbogbo ẹjọ́ bẹ́ẹ̀ dábàá tiẹ̀ lè ronú. Gbogbo àwa tó lọ́n ti yọ̀ǹda ibùgbé fún, èyí tá a kọ́ yàrá mélòó la ń sùn bẹ́ẹ̀ o? Yàrá mi ń bẹ nínú ilé ẹlòmíì tọ́jẹ́ sí wípé ní bọ́yá làwọn èèyàn fẹ̀gbẹ́ kalẹ̀ ń bẹ̀ rí ń bẹ nínú ilé ọ̀dọ̀ mi, bí ọba sí lọ́dọ̀ tí ó wà lọ́dọ̀ tèmi, ẹrù là ń kó bẹ́ẹ̀. Ká má wulẹ̀ lè jìnnà kí n fọ̀rọ̀ ara tèmi ṣàpèjúwe. Ìjọ sì ń kọ inú ń dùn,
Allah.
àwọn kan ò sì rí lẹ́sùn. Kí wàá ní fáàrí ẹ à ń bẹ nínú ayé nìyẹn o, àti ikú ń bẹ láti ń rí yàrá kan tí ààrẹ nílò yìí. Ẹ wá jẹ́ abira wa léèrè kí n tó bí a léèrè pẹ́sàn kan. À ń rẹ́ ní lò lọ́wọ́lọ́wọ́ ní ìsìn torí àwọn àlejò tí mo ní. Ọ̀pọ̀lọpọ̀ látọ̀ padà ti pa tí ọ̀kẹ́ náà àwa ìwọ̀n bá hóró, àwọn ẹnu àwọn àwà bàtà ara ń gbénú létò ní ó tó rọra kù. Bẹ́ẹ̀ ni ká bá wá sùn bìkan lónìí, tí gbogbo yàrá yìí ní sùn kárí, tá a sùn bìkan lónìí, tó tó dijọ́ kejì tá a tó sùn bòmí, tó tó dijọ́ kẹta tá a tó sùn bòmí, wọn bọ̀ tọ́ra wọn pé ẹ wá o, kí ni sàlájì báyìí o, ẹ fura sí máa mú o, sí a sì wá sí rí débẹ̀ ni àbí wo ni ti ń ṣẹlẹ̀ yìí?
Ah.
Gbogbo yàrá rẹ̀ sùn kárí kárí.
Tí ní àdẹ̀ ń sọ yàrá káàkiri ń ṣe yìí o, àbí wọ́n tó ti gba ìsìnmọ̀lẹ̀ àsámì kan tó ní yàrá wọn dẹ̀ máa sọ káàkiri ni. So tí èèyàn bá pẹ́ jù lórí ẹ̀, wọ́n pẹ́ bíjọ léèyàn lórí. Ẹ̀ẹ́kàn ní àti ẹ̀dín kọ̀ọ̀kan táwọn ẹbí ọmọ ẹ̀dín kọ̀ọ̀kan ni wípé àkílódé à ọ̀rọ̀ yín náà lẹ́yìn ẹ̀ àníkáwá sọ. Wọ́n ní àwọn kankan ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí tí ò yí àwọn sí bíi kí a ní kì í ṣe nǹkan tó le náà. Ẹgbọ́n kí ló dé tó yẹ pé àwa bí gbogbo ẹbí ṣe lè jẹ́ ń tùtù àrà sa tí ó ní kílẹ̀ ń pẹ́ lébẹ̀ brọ́dà mi ní tẹ́mi fẹ́ bí léèrè ní kẹgbọ́n kí ló dé tẹ́yìn náà dẹ́ ń sọ káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Brọ́dà mi, kẹgbọ́n kí ló dé, kí ló ń ṣe tẹ́ ẹ̀ ń sọ káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Wọ́n lọ ní yàrá bẹ́ẹ̀ bá sùn yàrá ilé lónìí, ọ̀tọ̀ ní bí ẹ̀sùn lọ́la, ọ̀tọ̀ ní bí ẹ̀sùn lọ́tọ̀la. Kí ni ń ṣe yín o ẹ̀já?
Àbí ibi tó máa ń fi kọ́ sí nìyẹn.
Àbí ibi tí wọ́n bá yín fi kíní yẹn kọ́ sí ni pé kẹ́ẹ̀dẹ̀ máa sọ káàkiri.
Wọ́n wá ní pé ìyá alágbájá yìí náà ti tutù jù. Ẹ ti ẹ wá jẹ́ ó dàsìkò kẹ́ ẹ tó ṣẹ̀ṣẹ̀ máa pè wá. Ẹ wá, ẹ wá, ẹ já sòdodo ọ̀rọ̀. Ṣé èsì pé ẹ ti dọ́gbọ́n sí i?
The English.
Àbẹ́ ti lọ yín English ni? Ṣé èsì pé ẹ ti lọ dọ́gbọ́n sí i? Tẹ́ ẹ bá dọ́gbọ́n sí i, ẹ jẹ́ á tètè mọ ibi tá a fẹ́ kọ́rọ̀ yín gbà o. Ó sì ń dá a báyìí o. Kò tí ì gbọ́ sínú ọjà o. Ká tètè ya sọ fáwọn àfa àti bóyá sími àsámi kan wọ́n tó kàlẹ́ lórí nígbà ẹ̀sùn ògùn lò tẹ́ sínú kàlífà yìí o.
Allah.
Ságbára lẹ wá débẹ̀ ni.
لما تجمع الدنيا وأنت تموت.
لما تجمع الدنيا
Lè máa tájí máa ó dùn níyà.
وأنت تموت.
Béèyàn sì fi gbogbo yàrá kan ká sọ sí. Wọ́n bẹ náà àwọn olóṣèlú wa ní Nàìjíríà tá a wà yìí.
Allah.
Torí tí wọ́n bá sọ pé ẹni tí ọpọlọ ẹ̀ ọmọ tútù tí yẹ náà torchlight, ọ̀pọ̀ náà àwọn olóṣèlú wa ní Nàìjíríà yìí. Ọmọ tútù tí yẹ náà torchlight.
Ní ìtumọ̀.
Ńgbà tí èèyàn ṣe fáàrí títí tí yàrá ní aago, ó ní àwọn yàrá tí ń kó àwọn jewelry sí sí.
Lọ́tọ̀.
Ibi bàtà wà ọ̀tọ̀, ibi aṣọ wà ọ̀tọ̀, ibi tí chain wà ọ̀tọ̀, leg chain wà ọ̀tọ̀.
Ọ̀tọ̀. Ọ̀tọ̀. Ọ̀tọ̀.
Sẹ́ẹ̀rí kí ọlọ́mọ sí àwọn èrè?
Ó pọ̀.
A rí i pé òun gangan ò fúnra ẹ̀ ń sinmi, àbó fúnra ẹ̀ ń sinmi. Ìgbádùn ẹ̀jẹ̀ abira wa léèrè, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n lẹ wà ń kalẹ̀, ẹ̀yin àgbàlagbà lẹ wà ń kalẹ̀.
Àwọn ọmọdé lọ.
Ìgbádùn dànù tí ń ṣe yẹn. Àwọn wa ka mọ́tò jọ, ìmáàmù 1, ìmáàmù 2, ìmáàmù 3, ìmáàmù 4, ìmáàmù 5, ìmáàmù 6, ìmáàmù 7, ìmáàmù 8, 10 tó fi ń lọ bí 14 lẹ́nìkan ṣoṣo. Torí kíni? Torí ayé yìí. Ayájá mi ha dùn ní ha.
بغير بلاغة لما تجمع
دنيا وأنت تموت.
لما تجمع الدنيا وأنت تموت.
Àbá ní lima tajima udùnìyà, kí ló ṣe tá ń káyé ìjọ, tá ń kọ́rọ̀ ọjọ́, tá ń kọ́lé káàkiri? Wà á ń ta.
وأنت تموت.
Ṣé èmi àti ẹ ti gbàgbé kókù ni wá?
Allah.
Pé a padà kó mi àwa yìí, ibi ìsáyé wa wà láìkí sáyé wa. Iná ìrìn àjò la wà lọ́wọ́lọ́wọ́. Arìnrìn àjò wọnú ìyá wa ni, wọnú inú kòtò. Nígbà kó nú kòtò, abọ́ nú kòtò. Arìnrìn àjò kó nú kòtò, abọ́ sínú kòtò. Kòtò yìí láwà pariwo tá a fi dèrò kòtò.
Allah.
Bàbá wa nù kòtò tó kùnrin àjò mi. Ibi a ti lọ gbà, tá a ti lọ gbàwé ìdájọ́. Ìwọ wá evaluate ara ẹ wípé ńjọ́ tí ń pàdé Ọlọ́run. Ṣé ń wà nù wàyà ń kọ́lé wòye láhà lè yé màsí rora.
Sùúrà.
Evaluate ara ẹ, judge ara ẹ wípé iṣẹ́ ọwọ́ mi sọ́wọ́ tí sẹ́ẹ̀mà ọkàn yẹn àti ẹ̀ máa balẹ̀ láwọn eré àmì wípé Ọlọ́run tí ó wà máa bẹ̀rẹ̀, Ọlọ́run sá dákun, Ọlọ́run sá dákun, ọkàn ó sì balẹ̀. Yóò sì máa lágbẹ̀lẹ̀ wípé àárín mi àtọ́lọ́run sì dá díẹ̀. Pé Ọlọ́run má bínú sí wa lókù. Àárín èmi àtọ́lọ́run sì dá díẹ̀. Ìwọ wá evaluate ara ẹ pé ṣé wọ́n wà nú àwọn èèyàn bẹ́ẹ̀.
Allah.
Kọ́ wá wọ kọ́ evaluate ara ẹ yìí pé kọ́ judge ara ẹ before the day of judgment.
Bẹ́ẹ̀.
Kọ́ káǹtì ara ẹ pé inú ọjọ́ wo ní ń wà. Àbọ̀nà tá ń gbà owó Nàìjíríà yìí kọ́. Ọ̀nà ń gbà owó Nàìjíríà náà ló sún adébíyà tá a ti ń yanra wa jẹ, tá a ti ń para wa lẹ́kún. Àwọn kan bẹnu ayé nù Nàìjíríà yìí. Ẹran náà ò dùn lẹ́nu wọn mọ́. Ẹran ògúnfe ò dùn lẹ́nu wọn mọ́. Ẹja díndín ò dùn lẹ́nu wọn mọ́. Àsórin táwọn àgbàlagbà ń kọ níjọ́hun, orin tí wọ́n ń kọ níjọ́hun, àṣé ò tí ì ṣiṣẹ́. Ẹ̀kẹ́ orin wo? Wọ́n ní ẹran àgbẹ̀ ń bẹ lọ́jà ọ̀jẹ́, ẹja díndín ń bẹ lọ́jà ọ̀jẹ́, ọmọ ọlọ́mọ ní ń dùn lẹ́nu rẹ̀, ọmọ ọlọ́mọ.
Ọmọ ní dùn lẹ́nu rẹ̀.
Ẹran àgbẹ̀ ń bẹ lọ́jà ọ̀jẹ́, ẹran díndín ń bẹ lọ́jà ọ̀jẹ́, ẹni ẹlẹ́ni ní ń dùn lẹ́nu rẹ̀, ẹni ẹlẹ́ni ní ń dùn, ẹni ẹlẹ́ni ní ń dùn lẹ́nu rẹ̀.
Lẹ́nu rẹ̀.
Ẹni ẹlẹ́ni nínú
Ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ ní ń dùn. Aka òmù mi mẹ́ ẹ̀jẹ̀ ni ẹ mú. Aka òmù mi má ẹ̀jẹ̀ yẹn rẹ̀ mú. Ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ ní ń dùn lẹ́nu rẹ̀. Ẹ̀jẹ̀ Jẹ́ àyà wèrè.
Àmín.
Àwọn kan bẹ tí wọ́n jẹ́ vegetarian,
Allah.
tó jẹ́ pé ìkórìíra pé ní wọn ò jẹ́ wọn lè jẹran, tó jẹ́ pé vegetarian ni wọ́n. Ẹ̀ lè fún alẹ́ yìí kí wọ́n jẹ, ẹ̀ lè fún alẹ́jà kí wọ́n jẹ, wọ́n kàn sáà jẹ ewé lásán. Bí wọ́n bá ra bisikíìtì tí wọ́n rí pé àwọn ingredient tí wọ́n fi sí ẹ̀yà ẹran ara kó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n á ní wọ́n á kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọkàn wọn kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ pé káwọn wa máa jẹran. Wọn ò ṣiṣẹ́ débẹ̀ o. Ìkórìíra, ìkórìíra pé ah no, torí àwọn ohun tí ń bẹ lára wọn pé ẹran ní ń bẹ lára tèmi náà, ẹran èèyàn ní wá ń dùn lẹ́nu tiẹ̀. Látijọ́ ń tá a mà lọ́dọ̀ ẹ̀yà àgbàlagbà ní gbọ́magbọ́ma gbàgbàgbàgbà ti dé sìn gbégéńdé gbégéńdé.
Allah. Gbárùgbó gbárùgbó.
Tí a bá tá a bá ní àní à gbàgbà náà bìkan gbọ́magbọ́ma ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o níjọ́ nìyẹn o, gbàgbàgbàgbà gbégéńdé gbégéńdé ní bẹ́ẹ̀ Nàìjíríà ṣe kọ́ lọ́ má jẹ́ wọ́n jí agbé.
Àmín.
Ọmọ ẹ̀dẹ́ yẹn wà di ti ń ná ẹ̀sán 15 million,
17,000.
ẹ̀sán 15 million lórí ẹni tí ò 100,000 lé,
Allah. Ní gílóòbù.
ẹni tí ò ní 100,000 lé, ẹni kó san 15 million.
Ẹ̀yin wá mú tí mi lè yá àdá.
Àwa nílùú fararọ ọ̀nà wo lọ́gbàdá? Torí kí náà sì ni? Torí afẹ́ láyé yìí ni, torí pé afẹ́ láyé, afẹ́ sáyé yìí náà ni, afẹ́ kọ́lé ogún, afẹ́ wọ mọ́sáájú aṣọ ọba tí taná yanranyanran, torí tá a fi ń káyé jọ náà nìyẹn.
Allah.
A ti gbàgbé wípé èmi àtiwọ́, èmi àtiwọ́ àbẹ̀gbé. Àwọn bàbá ń jọ̀hún wọn ni bó kógun ilé ní ilé ayé, ọ̀rẹ́gbẹ̀rún máa tó yóò di tán, yàrá ẹlẹ́sẹ̀ mẹ́fà ló sún gbẹ yóò ẹjẹ́ ronú yín wò kẹjẹ ṣe rere wàhálà.
Ilé ayé.
La ilaha illallah, la ilaha illallah.
Gbogbo ogun ọdún nílé ayé, ọ̀rẹ́gbẹ̀rún máa tó lójì tán, ọjọ́ òrùn ń bọ̀ wá, ẹ̀yìn èèyàn, ọmọ èèyàn yóò sùn kalẹ̀ tí kò ní jí.
Huwa la ilaha illallah, la ilaha illallah.
Gbogbo kógun ilé nílé ayé, òrẹ́gbẹ̀rún mọ́tò yóò di tán, ọjọ́ òrùn ń bọ̀ wá, ẹ̀yìn èèyàn tá omi ọ̀la tẹ̀sẹ̀ tómi dórí wàhálà.
Ilaha illallah, la ilaha illallah.
Ọjọ́ yìí ni kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rù. Ọjọ́ kan ṣoṣo náà ni ìjọ àwọlé ayé, ọjọ́ ńlá ni o. Ìjọ àwọlé ayé ọjọ́ ńlá ni. Ẹlòmíín sunkún wọlé ayé níjọ́ tí ó bá kú mbẹ, yóò sunkún kú mbẹ náà ni.
Allahu Akbar.
Ẹlòmíín sì sunkún wọlé ayé níjọ́ tí ó bá kú mbẹ, yóò rẹ́rìn kú láyé ni.
Allah.
Nítorí ni ohun tó ń kálukú orí ló yàtọ̀ síra wọn o. Nínú ẹni tí ó rẹ́rìn kú láyé ni kọ́lọ́ ń jẹ́ wá o.
Àmín.
Torí pé wàláhì tàláhì súnmọ́ bí láì làsí láhì láhì láwà, ẹ bá sọ kọ́ pàdé Ọlọ́run ò lè wà lìjánná.
Allah.
Kí ló fẹ́ fi kún?
Sí.
Ẹ bá sunkún pàdé Ọlọ́run tó sunkún kúrò láyé kò lè wà lìjánná. Gbogbo ẹ̀yin tí ẹ sì máa láǹfààní àwọn tó fẹ́ dákẹ́ ẹ máa rápẹrẹ rẹ̀. Mo ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ mi ṣe ń jáde fún alára ní Central Mosque rí. Kò rọrùn láti jáde, ẹ̀mí ò rọrùn láti jáde. Ìyá ńlá wa Fatima ó wà lọ́dọ̀ ànábì gbẹ̀mí ànábì fẹ́ jáde, ó rí bí ànábì ṣe ń ànábì Ọlọ́run,
Allah.
ó rí bó ṣe rí lára ànábì, ànábì Ọlọ́run ni o, ó rí bó ṣe rí lára ànábì. Ọjẹ́ mùmínì, ọjẹ́ mùmínì, kò rọrùn láti jáde tí kèfèrí á kàn máa yàtọ̀. Nítorí ìká ẹ̀mí kúrò lára, látorí ọmọ ìka ẹsẹ̀ ni wọ́n ti máa kàbọ̀,
Allah.
àtorí ọmọ ìka ẹsẹ̀ lára ó ti máa kú bọ̀ ní ìka ẹ̀mí kúrò lára. Sẹ́yìn pé ọ̀tọ̀ níbi ara ti wá, ọ̀tọ̀ níbi ẹ̀mí ti wá. Àṣẹ Ọlọ́run lẹ̀mí fi wá sára wa, ara wá látara yèèpẹ̀ ni. Níjọ́ wọn bá sì dìpáàtì náà kò rọrùn. Iṣẹ́ eré ló lè mú rọrùn, iṣẹ́ eré tó sì lè mú rọrùn náà òun la fẹ́ sí. Iṣẹ́ eré tó lè mú rọrùn la fẹ́ ṣe ní ṣètọ́nù, ní ṣètọ́nù ń tì wá kò lẹ́nu iṣẹ́ eré. Mo wá Tí ẹ̀ ronú kinní kan, bí wọ́n bá mú èṣù tó sọ yí pé òun ó ní àwíjàre lọ́jọ́ gbéǹde wa, lọ́jọ́ gbéǹde àlìkìyámà lé a lórí, sẹ́yìn pé gbogbo ẹni tó bá hùwà ìbàjẹ́ kan sìn tí ó bá wí á ní èṣù ni. Eléyìí ń kọ́ iṣẹ́ èṣù ni, tọ̀ ń kọ́ iṣẹ́ èṣù ni, èṣù ọ̀hún wá dà. Bí a bá mílé iṣẹ́ ní kí ló tó fi alẹ́sù ló ṣeun. Ẹ jẹ́ wá bira wa léèrè kwẹ́sàn kan. Níjọ́ tọ́lọ̀ ní kádàmù forí balẹ̀ tó refuse láti má forí balẹ̀ fọlọ́hun, èṣù wo ló sòun?
Àbí? Ṣùgbọ́n ló ṣe Ó ṣe tọ́nu bẹ́ẹ̀.
Jàmá ẹ̀ dáhùn. Èṣù wo ló ṣe ṣètọ́nù ńjọ́ yẹn tí ò kí?
Ó forí balẹ̀ Ádámọ̀.
Ẹ gbọ́rọ̀ yẹn yé. Kí ló kó èṣù tó sòun? Àṣẹ gbogbo ń tá a pè ní èṣù, ń tá a pè ní tí ń jẹ́ èṣù lọ́dọ̀ ọmọ ènìyàn, innal hawa, ìfẹ́ náà ni. Lè so fi sọ pé ló fi sọ ní suratu Asiri pé isikọ́lá lè sánú ekeforo bala máa ń kàfàrà kọ́lá ìní bàrí rùmínkà ìní hafu láàrọ̀ balẹ̀ alámí. Níbo àti mara bàbá ìmáàmù, níbo àti mara nǹkan ẹyọ kan lèmi ṣe, ìwọ náà bàbá ìmáàmù ogun tó ṣe ẹyọ nǹkan kan lèmi ṣe, má jẹgi má súnmọ́gi, forí balẹ̀ fàádámà lásán tèmi, mo sì refuse láti má forí balẹ̀ fún nǹkan ẹyọ kan tí mo ṣe nìyẹn. Wọ́n wá wo tó ti ṣe bàbá ìmáàmù, wọ́n ló sì ń kírun fún wa, wọ́n ní ń borí èèyàn lọ́wọ́ ẹ̀ yìí. Ńgbà ó ní ó sọ pé eke fún ṣe kèfèrí fàlà máa ń kàfàrà. Ńgbà èèyàn bá ta sí àgẹ̀rẹ̀ tó kọtọ lọ́ntán, á ní ìní bàrí wù mí ń kà àmàrà rí o, èèyàn pupa ní mí àbí èèyàn dúdú, ọ̀rọ̀ bọ̀ ní mí àbí ẹni tó tẹ́rín àbílẹ̀ pa. Ìní àfúláhàrọ̀ balẹ̀ alàmì, olùbẹ̀rù Ọlọ́run lèmi gan, èmi gan bẹ̀rù Ọlọ́run. Ló fi jẹ́ sí yí pé kò sẹ́rú tí ó rí orí mú bọ́ nínú ìdájọ́ Ọlọ́run àfẹ́ni ilá máa ń rọ̀ ìmọ̀rọ̀ bí àfẹ́ni Ọlọ́run ọba bá yọ́nú sí. Ẹni Ọlọ́run ọba bá yọ́nú sí, ìgbìyànjú ni ó sì ṣe débẹ̀, torí àlùjánnà ọ̀bọ fẹ́ dé.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ Ọlọ́run ọba, oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ọ̀bọ fẹ́ dé. Èyí ó sì gbìyànjú kó lọ́wọ́ tó wò. Ọmọ tí ó ṣẹ̀sáàmù skul tí gbogbo wọn kọ nǹkan tọ́ka mú white paper tí ń submit ẹ̀, tọkọ ọkọ exam number, ọwọ́ akọ no idea, ọkọ̀ láhàdìrí, ọwọ́ submit ẹ̀, ọwọ́ akí wábìláì Tàòfíkì sísàlẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Sẹ́ẹ̀rí pé sísà ni ó mú jáde? Abẹ́ẹ̀bọ̀ pé sísà ni ó mú jáde? Látẹ̀yìnwá ni ó ti ṣe kò kíní, kò kíní ni ó ti ṣe. Mo fi yẹn cite example fún afẹ́ tí ò ní nǹkan kan tí ó, ṣùgbọ́n ẹni tó ti ẹ̀kọ́ tíṣà sì lè consider wípé ok, spelling ni o mà ó ti ẹ̀ láì dí àǹtà ni ẹ̀jẹ̀ apádọ̀ ẹ̀ kọ́ máa lọ. Kí ni tèmi àti ẹ̀sìn tọ́lọ́wọ́ yìí padọ̀ wa? Ṣé irun tá à ń kí tọ́jẹ́ pé àníyàn ọkàn la fi ń da tọmọ nìkejì rí náà ni? Irun tá à ń kí, tá à ń ba, tá à ń yín àwọn èèyàn jẹ, tá à ń tẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ mọ́lẹ̀, tá à ń jẹ òṣùwọ̀n, tá à ń bòṣùwọ̀n jẹ yìí, àwọn àrùn kan lọ́lọ́run parun yìí torí òṣùwọ̀n. Ẹ̀yà wo Nàìjíríà, tá a bá bọ́ sí aspect ọjà lásán, tó bá jẹ́ pé yẹn lọ́lọ́run fẹ́ tú wò, gbogbo tajàtajà Nàìjíríà ìwọ̀nba ni ó rò ní mú bọ́. Tọ́lọ́mbà wa torí pé orí ipá adé òṣùwọ̀n nìkan bínú tọ́dẹ̀ torí ẹ̀ pa àwọn àrùn sọ àìbùnú sí òtó sí ọwọ́ ọ̀nà wa tó. Ọlọ́dà kúmọ́sá ṣàánú wa. Pẹ̀lú ògo Ọlọ́run á tẹ̀síwájú ní ọjọ́ 8 lórí ọ̀rọ̀ yìí. Kọ́lọ́n dákúmọ́sá gbà fún wa, kọ́lọ́n gbà fún wa, kọ́lọ́n ṣàánú wa, kọ́lọ́n yọ́nú sí wa, mọ́fẹ́lẹ́ ìsàsí ma yá sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Kọ́lọ́n gba ní bàdà fún wa, má dojú àdúrà ti wa, wala la ilaha illallah. Gbogbo wa pátápátá fi sọ rẹ̀ sọ wa, ibi tí gbogbo àyíká ìta lè wà láyé, Ọlọ́run máa fi sọ rẹ̀ sọ wa o. Òdì àdúrà ní ká máa ṣàdúrà pé bí a ti máa rá sọ àti ibi tá a ti máa rá sọ, Ọlọ́run fi sọ rẹ̀ sọ wọ́n bá ti máa rá sọ. Òdì àdúrà, àṣìṣe àdúrà ní pé ibi tá a ti máa rá sọ, ibi àti máa rá sọ, ń bọ́ àti máa rá sọ jẹ̀mọ́.
Ọlọ́run má káàbò rẹ kúrò lórí wa, má jẹ́ àjọ ẹni tí wọ́n ń wá, má jọ àjẹ ẹni tí wọ́n máa lé mú. Wọlá la ilaha illallah. Tá a bá ń jáde ńlé pẹ̀lú bisimilayi, jẹ́ a máa darí padà wọlé pẹ̀lú alihamudulilayi. Wọlá la ilaha illallah. Wọlá máa fi sọ̀rọ̀ rẹ sọ wa o, bàbò rẹ bò wá o. Àwọn àgbàlagbà ní àrìn fẹsẹ̀ sí ọ̀kan mẹ́ẹ̀lì, Ọlọ́run má jẹ́ àrìn fẹsẹ̀ sí. Wọlá la ilaha illallah. Wọlá kúnfẹ̀yàkún. Wọlá àti tóbi Ọlọ́run. Gbogbo àwọn ọmọ oníwòlímà tá a sì ní ọ̀tún láì, Ọlọ́run má pa wọ́n o. Gbogbo àwọn òbí Ọlọ́run má pa wọ́n o. Gbogbo àwọn àfáà wa lápapọ̀ àtàwa náà, Ọlọ́run má pa wá o. Gbogbo àwọn àlejò tá tí a fìwé pé, Ọlọ́run jẹ́ wọn ó débi pẹ̀lú salamu salamu. Wọlá la ilaha illallah. Wọlá kúnfàyàkún. Jẹjọ́ yẹn ọjọ́jọ́ ọ̀dùnnú fáwọn ọmọ, jẹ́ ọjọ́jọ́ ọ̀dùnnú fáwọn òbí òun wòlímà, ọwọ́ ajẹ́jọ́ ọ̀dùnnú fún gbogbo àwọn àlùfáà. Wọlá la ilaha illallah. Ìsọ rẹ sọ wa. Àwọn tí wọ́n ti ṣe sẹ́yìn, Ọlọ́run fún alálùbáríkà. Àwọn tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run jẹ́ wọn lálùbáríkà. Àwọn tí ó tún máa ṣe níbí àti bòmí, Ọlọ́run jẹ́ wọn lálùbáríkà. Ọlọ́run á jẹ́ káwa náà lálùbáríkà o. Ọlọ́run jẹ́ káwa náà lálùbáríkà o. Ọlọ́run jẹ́ káwa náà lálùbáríkà o. Má jẹ́ á bá a ṣe gbájú ẹ̀ka tó rọ́wọ́ mú o. Gbogbo àwọn àgbàlagbà rẹ̀ lálùbáríkà. Wọ́n ní ṣé wàá dá mà lálùbáríkà, wọn ò ṣe gbájú ẹ̀ kan fi rọ́wọ́ mú.